Ìtọ́ Ọlọ́run sì ń fọ́ kí n bírọ̀ náwó rẹ̀ òwúrọ̀ ń bírọ̀ náwó mi fọ́ lè sí bá ọmọ mi jọ̀wọ́. Ṣé ọkọ ẹ sọnù ni? Ṣọkọ ẹ sọnù? Ṣé wọ́n ka sẹ́ńsọ̀? Oh God, you guys can be unbecoming. Ẹ gbà mí, ṣé wọ́n ka sẹ́ńsọ̀ àwọn ọkọ? Wọ́n wá sọ pé ọkọ ẹ ń kọ́ o, ó wà nù kúlà nù yàrá mi ló ṣe ń wá bàbá ọmọ torí kò yé mi. Ọmọ òṣà ń ṣe fúrúùtù, kò dẹ̀ ṣe kì í ṣe ápù tó ń jábọ́ látọ̀run. Ẹ̀hẹ́, ìmísí kan ló máa dàpọ̀ mọ́ ìmísí kan tó máa fi bí ìmísí kan. Ẹ má nira yín lára, ẹ má dára yín láàmú. Ṣó ti yé yín? Kò pọ̀ dandan kó kí wá ń congratulation, má bọ̀ dà. Kò pọ̀ dandan. Tí ó bá convenient fún ẹ, má worry, àwa ò bọ̀ dà. Kò kàn àwa. Níbi táwa wà yìí, aláyọ̀ làwa, aláyọ̀ òun làwa. Àwa ò mọ̀ ju congratulations lọ. Ibi táláyọ̀ bá ti ń yọ, ibẹ̀ làwa máa ń jókòó sí. Ṣé you understand? Ẹ̀yin ẹ má wo èmi lẹ́yìn fẹ́. Ṣèbí mi mò ń ṣe fíìmù, èmi mò ń ṣe tíátà, ṣèbí mi mò ń ṣe tíátà. Ṣé mo fọkọ wá ṣe tíátà ni àbí tí kí ló ṣẹlẹ̀? Ẹ there are some certain things you cannot have satisfaction on lọ́dọ̀ tàwa báyìí. You don't understand. I would only let out what I want to let out. I want to have peace. You understand? I want to maintain my peace and maintain my steeze. That is the more reason why that personal life, that my personal life that you are so interested in, ò lè rí, ò lè rí. You to understand? Èmi máa jẹ́ kẹ́ lọ da yẹ̀pẹ̀ sí gàrí mi. Ẹ̀yin tẹ́ pé bíbi tí ibi táláyọ̀ ti ń yayọ̀ tiẹ̀ báyìí, bí kẹ́ lọ máa wúlé, kẹ́ lọ máa wúlé, kẹ́ lọ máa tú, kẹ́ máa tú, kẹ́ lọ tú driver, kẹ́ máa tútù kùtù. You don't understand. Okay, let me give you expo. I just feel like playing this night in all sincerity because inú tèmi ti dùn, inú mi ń dùn jù. Guess what? Látàárọ̀, despite the fact that my naming ceremony is just within a very close associate, because a ṣe máa pa títì làárọ̀ bọ̀ká tó pa títì làárọ̀ àkọ́kọ́ àwọn important personality, àwọn tó jẹ́ pé over the years, they've been there for me. They've wished I had my baby earlier than now. They've always been praying for me, holding hands with me, wishing me well. So àwọn lájọ kóra wájọ lénìí, tájọ sọmọ lórúkọ. Ṣọ́rọ̀ mi yé yín? So I feel like playing this night. Don't mind me, don't mind me. Don't mind me. But in all honesty, bó ṣe rí gangan nìyẹn. Ṣó ti yé yín? Àwa OG before IG. Ẹ get? Ẹ̀yin ọjọ́ wo lè dórí Facebook? Ẹ get? Tó bá ń sọ pé àwọn media wọ́n ń kọ stories nípa èèyàn, àwa OG lélẹ́yìí before IG. Wọ́n ti ń kọ story wa nígbà ayé pépà. Ẹ get? Nígbà tí pépà ń tà, tó máa ń jáde every Sunday Sunday, kò yé yín? Táwọn kan ń jáde every Monday Monday, tó yẹ pé pépà náà fi ń pass story, orí rédíò náà ti ń sọ ń pa wá, orí national local television làwa ti ń dún. Ẹ understand? Mo ti ní OT mi. I don get my OT o nígbà tí IG ò tí ì wáyé. Ẹ̀yin ìrún mẹ́, ẹ̀yin pàǹtí ẹ̀wà, ẹ̀yin tẹ́ ìṣẹ̀lẹ̀ ń kọ́ṣẹ́, ẹ̀yin tẹ́ ń fi survival jókòó sórí social media, tẹ́ ń wá view kó tó lè jẹun. Ìwọ wá rò pé ó fẹ́ máa fi story tèmi ta.
Ìwọ tó ṣe ń kọ́ṣẹ́ lọ́wọ́ àwa, àwa tá a ti bẹ̀rẹ̀ látàyé aláìlúmọ́lẹ̀, àwa tá a ti wà nínú ìgò tá a ti ń jẹ́ jíìn, àwa tá a tọjọ́ ọmọ epo nínú ìgò kó tó di pé social media dé, kó tó di pé IG dé. You don't understand. Ẹ̀yin wá kóra yín jọ, ẹ̀yin wá jókòó sórí social media, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní analyse ayé àwọn èèyàn.
Oh, you say wetin?
Ẹ bẹ̀rẹ̀ sí ní máa wéyàn kan tó ṣe bákan, ẹ máa sọ irọ́, ẹ máa sọ dòótọ́, ẹ máa farun wájú, ẹ máa fa mọ́tì pàpẹ́ pera yín fracas. Ẹ lè rọ́rọ̀ tèmi, ẹ lè rọ́rọ̀ tèmi, kò sí fún yín lórí platform yẹn. Tẹ bá máa gbọ́n pa mi, á jẹ́ pé nǹkan tèmi fúnra mi yànda fún yín kẹ́ lè mọ̀. So you babies, for you, those of you on Facebook, tẹ́ ń wá àtàmọ́ àtàmọ́, tẹ́ ń lẹ orí wájú pọ̀ mọ́ tí pàkọ́, àwọn kan tún lọ mú fídíò Tọ́pẹ́ ayé Tọ́pẹ́ ti ṣe láti àtọ́jọ́ wo, àwọn yẹn náà tún mú, wọ́n tún mú, wọ́n tún mú mọ́ picture mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní give wrong narration o. You don't get. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mú wrong narration wá. Ẹ fẹ́ forí orí àwọn èèyàn gbára wọn. Ẹ rí pé ẹ wà òkè, ẹ rí pé ẹ gbádùn, ẹ rí pé ó sá fún yín lórí yín, atẹ́gùn ti fẹ́ sí yín lọ́pọlọ.
Ọ̀.
Torí pé ẹ wá justification, àbí, I mean, ní justification ẹ ń wá kílẹ̀ ń wá social media. Ẹ yá mi lóyìnbó yẹn, ó ti pẹ́ tí mo ti kúrò school, ọmọ yín ti yan yàn. Ẹ ń wá validation, ẹ ń wá social media validation, ẹ ń wá views, ẹ fẹ́ gba dọ́là lọ́wọ́ àwọn ará bí. Ẹ máa mú wájú, ẹ máa lọ mọ́tì pakọ, ẹ parọ́, ẹ sọ́dọ̀ tọ́, ẹ máa ṣe bálabàla bí ọ̀rọ̀ mi, bálabàla bí tẹ́lẹ̀ aláfọwọ́ yìí. Anyway, onínúure ni mí. I'm a giver. Yeah, I'm a giver. Mo máa like máa ṣàwọn èèyàn láàánú gan. So if tó bá jẹ́ talking about me, chanting about me, saying boo about me is gonna be a means of survival for you, and it's gonna at least put food on your table, why not feed on it, baby? Baby, feed on it, okay? Because àwọn dollars tó ń pa lórí àwọn platform tẹ́tí ń sòótọ́ di irọ́ yẹn, tó bá sọ di náírà, láti tó bá pé Naija ló ń gbé, òmò yìí tó máa jẹ́. Bó o tiẹ̀ sọ di náírà, bó jẹ́ dọ́là yẹn náà ló ti ń ná nílùú tó wà, ó mọ iye tó máa jẹ́. So it's good, ride on it, cook up your stories, make some money for yourself so that you can feed yourself and feed your family. I am so happy, you understand, that I'm forced to be reckoned with, that you want to associate yourself with me, that you want to talk about me, you want to say stuff about me that's going to put food on your table. Oh my goodness. Ẹ má jẹ́ kí n tso òyìnbó tsọ torí mi ń sọ fóònù ẹ bọ̀ tẹ́jẹ́ ká mú fóònù ẹ mọ tiẹ̀ tiẹ̀. Right on. Ah, anyway, kí ló tún kù tí mo fẹ́, kí ló dé tí mo tiẹ̀ ń rojọ́ bí alárò alárò something? Ẹ ṣeun ṣeun o. Mọ̀mí rí fa mọ̀mí rí eré wọlé tọ̀ mi eré wá tọ̀ mi ṣe. À ń dúpẹ́ lọ́wọ́ yẹn. Oh, you want to see pictures? I've got beautiful pictures for you. You know me, I like photo. You know that me, I like photo. Though I've not been taking pictures, like professional pictures, for quite some time now. Don't worry. I'm going to bombard my Instagram page tomorrow. Even here on TikTok. Oh, guess what, guys? Just guess what? I have a gift for you. Okay? I recorded this beautiful song for Firiwa Mary. This song is so, so touchy to my life. It meant so much to me. I expressed myself, how I feel, you understand, through this song. And guess what? I will be dropping that song tomorrow.
Àbí day after tomorrow. Tóun ò bá gba tọwọ́ ọmọdé lọ́wọ́ mi, I'll drop it tomorrow. If not, day after tomorrow. I promise you guys. I expressed myself singing that song for Firi. Yes. So that's one tip of the iceberg. I just dropped. Okay, let me go back to you guys sending me gifts. To all my gifters tonight. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Àti gbogbo ẹ̀yin tó yẹ pé orí platform yìí báyìí tí mo ṣe wà ní live báyìí lẹ ṣe ń fún mi ní gbogbo gift yìí. Ẹ ṣé mo dúpẹ́. Màá jíṣẹ́ fọmọ yín. Màá jíṣẹ́ fún wípé ń kọ́ o. Àwọn gifters ẹ ń kọ́ o. Wọ́n ṣe báyìí o, wọ́n ṣe báyìí o, wọ́n ṣe báyìí o. Màá jíṣẹ́. And for some of you náà tẹ́ tún wọnú DM mi demanding for my account to gift Fire owó ọmọ, gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó ọmọ, even láì mọ̀ mí rí, okay, gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó ọmọ, I say thank you to you guys. Mi ìṣàbáramóore jẹ́ o, mi ìṣàbáramóore jẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Thank you so so much. I appreciate all the monetary gifts. Thank you. Iná ò ní tán lọ́wọ́ yín o. Like I said lẹ́ẹ̀kan, gbogbo nǹkan tí mo fi ń wù yín pátápátá, èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní bà bẹ̀ jẹ́. Ah, ìyá yín ti ń fine. Ìyá yín powder àtíkè. Oh, thank you so much. Thank you, thank you, thank you, thank you. God bless you. Thank you, JK. Mo appreciate. God bless you. Thank you. So, like I was saying, ìyá yín ti ń fine padà. Bẹ́ẹ̀ ni o, àwọn àtíkè ta kùn lẹ́yìn rè. Wale G, thank you guys. Thank you so much. Thank you, thank you. Ẹ ṣé mo dúpẹ́ o. Thanks for all the gifts. Màá jíṣẹ́ sẹ́. Màá jíṣẹ́. So as I was saying, go get àbúrò in some months time o. Ah, a máa gba àbúrò o. Ó tiẹ̀ ń dùn mọ́. Èmi ò mọ̀ pé ó dùn tó tó though it's not the sleepless night part of it o, because let me tell you something. In the last few days, ṣe ẹ̀rọ ọmọ yìí, òun yàn o. Òun yàn àfi throughout the whole day na to sleep. Night, e go come open him eye like this. If I go like this, e go follow. Go like this, e go follow. Èmi wàá rọrùn sùn lálẹ́. Wọ́n ní bó ṣe máa ń ṣe wọ́n nìyẹn. Ọlọ́run ò ṣe pé ó kà mí yẹ, ó kà mí kún àwọn tí wọ́n ní experience yẹn. Ọlọ́run kà mí yẹ, ó kà mí kún àwọn tó ní. I'm so glad that I am opportuned, I am privileged to witness that. He will sleep all day. He doesn't cry. Bọ́n tún ló máa ṣe ń jì tó bá yá, kò tiẹ̀ yé mímí mọ́ tí mo fẹ́ ṣe tí. But tá a bá ti dé junction yẹn, á mọ̀ bá a sì mọ̀ cross yẹ. He will sleep all day. Tó bá ti wá di alẹ́, he will now start doing kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. He will now open his eyes like this. Kò bá ní sùn mọ́. If I now go like this, his eye will go like this. If I'm going, he will go like this. I'm like, kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ ṣó wáyé káwa máa hanrun níbi tóun bá ti lajú lẹ̀ kóróbóró kótó, ẹ̀rù máa máa bà mí. You don't understand. I go come dey look am like this. Ṣé ò ní sùn ni? So iṣẹ́ òru lèmi ń ṣe nísìnyí báyìí. But I am happy. I feel fulfilled. I feel fulfilled that I'm experiencing this part of motherhood. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin abiyamọ tẹ wà níbẹ̀ yẹn. Ah, iṣẹ́ lẹ ṣe. I never knew how much my mom has put into rearing me débi tí mo tójú bọ́. But now I understand there are some things that you can't understand even when they explain it lẹ́nu. You have to experience it for you to understand. But it's in your experience. Thank you guys for the gift. Thank you, thank you. Ah, ọ̀gá o. Okay. Ah ah. Ṣàtúngbà owó, àtúntí ń gba, àtúngbà gift ọmọ ní báyìí.
Ẹ ṣé o, God bless you.